Lẹ́mí ọba. Ọmọ fún mi ládé ọba. Ẹ̀mí mímọ́ fún mi nítẹ̀ ọba. Gbé mi sórí rẹ̀ kí má jẹ̀mú ṣẹ́.
Bàbá fún mi lẹ́mí ọba. Ọmọ fún mi ládé ọba. Ẹ̀mí mímọ́ fún mi nítẹ̀ ọba. Gbé mi sórí rẹ̀ kí májẹ̀mú ṣẹ.
Olúwa, mò ń béèrè fún ẹ̀mí ọba. Mo fẹ́ ẹ̀mí ọba, mo sì fẹ́ adé ọba. Mo fẹ́ adé ọba, mo sì fẹ́ ìtẹ́ ọba. Torí ó dá mi lójú pé kì í ṣe gbogbo ọba ló ń dádé. Ọ̀pọ̀ ló sì ń dádé tí ó yẹ nípò ọba. Ọ̀pọ̀ ló dádé tí ó lámì ọba lára. Ọ̀pọ̀ ló lámì ọba tó dádé tí ó sì ní ìtẹ́. Ẹlòmíràn sì wà tó lámì ọba tó dádé tó tún ní ìtẹ́ pẹ̀lú ẹ̀. Àwọn wọ̀nyí ni wọ́n Ọlọ́run ọba mọ̀ ní ọba. Àwọn gangan ló kúkú fi jọba. Bàbá fún mi lámì ọba. Ọmọ fún mi ládé ọba. Ẹ̀mí mímọ́ fún mi nítẹ̀ ọba. Gbé mi sórí rẹ̀ kí má jẹ̀mú ṣẹ́.
Bàbá fún mi lẹ́mí ọba. Ọmọ fún mi ládé ọba. Ẹ̀mí mímọ́ fún mi nítẹ̀ ọba. Gbé mi sórí rẹ̀ kí májẹ̀mú ṣẹ.
Ọmọ tí ó tọ́ nínú ọlé ọlá, bí a bá gbé sílé ọlá yóò balẹ̀ ọ̀hún jẹ́. Ẹ jẹ́ mọ̀ pé ọ̀pọ̀ ọmọ olóríire wọ́n ń bẹ láàrin àwọn ọmọ ìta. Wọn ò lólùkọ́, wọn ò láàfin ní mọ̀nà o. Ayé wọn wá dàbí ẹni pé kò ní dáa mọ́. Ọba ń bẹ láàrin wọn, ta ló fẹ́ ronú ọba kan wọ́n? Ọlọ́lá ń bẹ láàrin wọn, ọ̀nà wo ni wọ́n gbà tí wọ́n fi jọlọ́lá Olúwa? Ọlọ́lá ń bẹ láàrin àdúgbò, ènìyàn pàtàkì ń bẹ láàrin àdúgbò. Wọ́n lọ́lá, wọ́n ju ọba lọ, wọ́n níyì, wọ́n ju ọba lọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ la fi jọba o tí ò tọ́ sórí adé. Ọ̀pọ̀ ló tọ́ sórí adé tí ò sì lámì ọba lára. Ọ̀pọ̀ ló lámì ọba lára tí wọn ò sì ní ìtẹ́. Ọlọ́run, mo fẹ́ kó ṣàánú fún mi, fún mi lámì ọba, fún mi ládé ọba, sì fún mi ní ìtẹ́ ọba. Kó lè yẹ mí kalẹ̀ nínú ara, kó lè yẹ mí kalẹ̀ nínú ẹ̀mí. Ẹni ọba fi jọba, òun nìkan láyé mọ̀ kó fi jọba. Ẹ̀mí mímọ́ fún mi ní tẹ́ ọba, gbé mi sórí rẹ̀ kí má jẹ̀mú ṣẹ́.
Bàbá fún mi lẹ́mí ọba. Ọmọ fún mi ládé ọba. Ẹ̀mí mímọ́ fún mi nítẹ̀ ọba. Gbé mi sórí rẹ̀ kí májẹ̀mú ṣẹ.
Àyànfẹ́ ni mi Olúwa, àyànfẹ́ rẹ mo jẹ́. Àyànfẹ́ ni mi Olúwa, àyànfẹ́ rẹ mo jẹ́. Ràn mí lọ́wọ́ Ọlọ́run ìyanu ayọ̀, kọ́run má ṣọ̀fọ̀ mi, káyà má ṣọ̀fọ̀ mi, káyà má ṣọ̀fọ̀ mi, kọ́kọ́ má ṣọ̀fọ̀ rẹ. Mú mi Délẹ̀ ìlérí. Àyànfẹ́ ni mi Olódùmarè. Ó sì ní kí àwa àti epo àti àlìkámà ká máa gbé pọ̀ títí a ó fi dàgbà. À ń bẹ láàrin ayé, à ń mumi ayé, à ń jẹun nínú ayé, à ń dàgbà nínú ayé, à ń lọ sókè, à ń lọ sódò nínú ayé. Epo àti àlìkámà màrè ló ń sọ̀rẹ́ pọ̀ o. Epo àti àlìkámà màrè ló ń jẹun papọ̀ o. Epo àti àlìkámà màrè ni wọ́n ń sùn pọ̀ lórí ibùsùn kan náà. Ẹni tí ó láyọ̀ lórí ní ọjọ́ ìkíní tó gbà ọ́ gbọ́ Olúwa, ẹni tí ọ̀run yọ̀ torí tirẹ̀ pé ó rí ìgbàlà pípé, tí a bá tún wá torí rẹ̀ sọkún lọ́run, bí a bá tún wá torí rẹ̀ níbànújẹ́ lọ́run, ọ̀fọ̀ ńlá ló ṣe ọ̀run ní ọjọ́ náà. Ọmọ àsọ̀fọ̀ rẹ̀ bó ti wù kó rí, aya sọ̀fọ̀ irú ẹni bẹ́ẹ̀ bó ti wù kó rí, ọkọ àsọ̀fọ̀ irú ẹni bẹ́ẹ̀ bó ti wù kó rí, torí pé bó ṣe gba ìgbàgbọ́ nípilẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn ló yé. Ìgbà tí àyípadà búburú dé bá ìgbàgbọ́ rẹ̀ nísinsìnyí gbójú gbogbo lórí. Àyànfẹ́ ni mi Olúwa, àyànfẹ́ rẹ̀ mo jẹ́. Ràn mí lọ́wọ́ Ọlọ́run ìyanu ayọ̀, kọ́run má ṣọ̀fọ̀ mi, kọ́mọ má ṣọ̀fọ̀ mi, káyà má ṣọ̀fọ̀ mi, kọ́kọ́ má ṣọ̀fọ̀ rẹ, mú mi délẹ̀ ìlérí. Ilẹ̀ ìlérí ò rọrùn láti dé. 40 ọdún ni àwọn ọmọ Ísírẹ́lì fi rìn lójú ọ̀nà o. Wọ́n múra pé kí wọ́n lè délẹ̀ ìlérí. Kì í ṣe iye àwọn tó jáde ní ilẹ̀ Egypt ló dé ilẹ̀ ìlérí. Àwọn tó kú sọ́nà wọn òkùnkùn ló ń kà á. Wọ́n mọṣẹ́ ìyanu Ọlọ́run, wọ́n rógo Ọlọ́run, wọ́n máa gbára Ọlọ́run, wọ́n sin Ọlọ́run, wọ́n yin Ọlọ́run, wọ́n kí Ọlọ́run, wọ́n kí Ọlọ́run. Ṣùgbọ́n ó ṣe é síbẹ̀síbẹ̀ wọn ò délẹ̀ ìlérí. Ọ̀pọ̀ ikọ̀ ló ń ṣiṣẹ́ bí ẹni tí ò ní délẹ̀ ìlérí mọ́. Ọ̀pọ̀ ikọ̀ ló ń kọrin bí ẹni tí ò ní délẹ̀ ìlérí mọ́. Ọ̀pọ̀ alágbára ló ń ṣubú lójú ìjà Olúwa. Àánú mi ni kò ṣe Olúwa, má máa jẹ́ ń kọsẹ̀. Àánú mi ni kò ṣe Olúwa, má máa jẹ́ ń dààmú. Ràn mí lọ́wọ́ Ọlọ́run ìyanu ayọ̀, kọ́run máa ṣọ̀fọ̀ mi, kọ́mọ máa ṣọ̀fọ̀ mi, káyà máa ṣọ̀fọ̀ mi, kọ́kọ́ máa ṣọ̀fọ̀ rẹ. Mú mi délẹ̀ ìlérí.
Àyànfẹ́ ni mi Olúwa, àyànfẹ́ rẹ mo jẹ́. Àyànfẹ́ ni mi Olúwa, àyànfẹ́ rẹ mo jẹ́. Ràn mí lọ́wọ́ Ọlọ́run ìyanu ayọ̀, ọ̀run má ṣọ̀fọ̀ mi, ọmọ má ṣọ̀fọ̀ mi, aya má ṣọ̀fọ̀ mi.
Kọ́kọ́ má ṣọ̀fọ̀ mi, mú mi délé ìlérí.
Bàbá fún mi lámì ọba, ọmọ fún mi ládé ọba, ẹ̀mí mímọ́ fún mi nítẹ̀ ọba, gbé mi sórí rẹ̀ kí má jẹ̀mú ṣẹ́.
Bàbá fún mi lámì ọba, ọmọ fún mi ládé ọba, ẹ̀mí mímọ́ fún mi ní ọba, gbé mi sórí rẹ̀ kí má jẹ̀mú ṣẹ́.
Lọ́jọ́ tí Jésù Olùgbàlà bá farahàn láwọ̀ sánmọ̀, tí mo bá gbọ́ ohùn ìpè nípa oore ọ̀fẹ́ tí a sì kà mí yẹ, ìgbà yìí ni mo tó mọ̀ pé àmì ọba lára mi ò parẹ́. Ìgbà yìí ni mo tó mọ̀ pé adé ọba ò kúrò lórí mi. Ìgbà yìí ni mo tó mọ̀ pé ìtẹ́ ọba ọ̀run di tèmi. Torí ìtẹ́ ọba ọ̀run tí mo wà nínú ayé, Ìwọ̀nba láyé recognize rẹ̀ mọ́. Mo fẹ́ kó fún mi lámì, mo fẹ́ kó fún mi ládé, mo fẹ́ kó fún mi nìtẹ́ ní ọjọ́ ìfarahàn o. Kọ́ọ̀rùn má sọ fún mi pé èmi tí wọ́n yọ̀ lé lórí ní ọjọ́ tí mo gba Jésù Olùgbàlà, kí ló dé tí pèdún tèmi ò fi tún bá Jésù gòkè mọ́? Kọ́mọ má sọ fún mi kí n má ṣìnà, kí n má kó àwọn ọmọ mi ṣìnà o. Káyà má sọ fún mi káyé má lo àyà fi mú mi gbàgbé ìgbàlà o. Kọ́kọ́ má sọ fún rẹ, ẹ̀mí mímọ́ mú mi délẹ̀ ìlérí